Ọmọ ẹ̀dìyẹ gbẹlókun ó gbòlélé, ara òrókùn ara òrẹ́dìyẹ, ọmọ ń ṣe yàn yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́yún tí ṣe yàn nílé ìpani. Ọmọ dúdú lé òmò bẹ́ẹ̀ ṣe pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òsílé ọmọ mo rẹ́yẹ máa máa rógò morógò kan ẹ̀yẹ sì ti lọ.
Ọmọ aládẹ́kẹ̀ ooo. Yínká bá ní ọkùnrin kalẹ̀ níbẹ̀ wọ́n máa síwó ní sọmọlá kọ̀mí ọ̀gbẹ́ ara èrúwà ọba kéékèèké wọn ní àtàn kẹtẹ ní ilé adé ńláńlá níbẹ̀ lérí ọba sọmọlá ọkọ̀ mi ọmọ ètò òye lẹ́yìn lọkọ̀ mi ara ẹ̀kọ́ náà máa dọ́kọ̀ ní owó pé ṣòwò tọ̀run pẹ̀lú àlè mo ti dọ́kọ̀ lórí ìlàwé ǹjẹ́ kí yẹn lè máa bọ̀ sí ni ọmọ kọ́ọ̀lì ọmọ bẹ́bà ọba kẹ́mi ní kíkẹ́ kọ́mí ń gbọ́dẹ̀gbẹ̀jọ ẹgbẹ̀jọ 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 nínú ọkọ̀ ìkẹ́ mọ́ ẹgbẹ̀fà àti kọ́ kàtà ìkẹ́ ń gbọ́dẹ̀gbẹ̀dínlógún gbogbo rẹ̀ kọ́ kí ló dé kọ́ dábọ̀ wá.
Mo ti mọ̀.
Gbàǹpé gbàǹpé ní gbogbo máa kú mọ́tò ọ̀run orí wáyé.
Kúlódò.
Ọba mi sọ fún pé mo ní kó máa bọ̀ níta lẹ́yìn ìwé yàrá kan ní kíkọ́ àwọn ṣàǹbà ṣàǹbà òwò ọmọ ẹgbẹ́ náà. Ọ̀yọ́ òní má fi ọlọ́wọ́ o, lẹ́yìn kó máa bọ̀ lọ́dọ̀ mi. Ikú òní bí ìgbà lọ́wọ́ mi lágbára Ọlọ́run ọba tó bẹ̀yìn.
Sati máa gba máìkì, ó máa gba máìkì.
Èyí ò lè ṣe.
Ó máa gba máìkì. Ó máa gba.
Èyí ò lè ṣe kó má ṣẹlẹ̀ láàrin wa. Ó wá bẹ̀yìn ló kọ Olódùmarè. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀wọ́, ẹ gbé. Ẹ dákun, ibi ó bá fi sí. Ẹ jẹ́ àgbà fọlọ́run ọba ní Ọlọ́run ọba ẹbí kò sọ ọgbọ́n bí mo ti wí. Ọ̀ní ọkọ mi ọmọ èdùkòyè ọmọ aṣíwò ní mọ̀tàmọ́ra sọ ọgbọ́n bí mo ti wí. Ó yẹ ìdìmọ́ra yìí kó tán bẹ́ẹ̀. Ń gbọ́dọ̀ tún gbọ́ kankan mọ́ lẹ́yìn rẹ̀ mọ́. Nítorí Ọlọ́run ọba ló torí ẹlẹ́dàá mi mo fi yá mi bẹ̀yìn. Mo farúkú bẹ̀ ọ́, mo fa àṣà bẹ̀ ọ́, mo fẹ́ mú bàbá mi bẹ̀ ọ́. Ayé ọba dùn lọ́ba lọ́rọ̀ bàbá mi ní eégún náà ọba tó kólé ká àkọ́kọ́ jẹ̀mọ́bọ̀ jẹ̀ ìjẹ́ bàbá làmì. Eégún ní ní mo mọ̀ fún làmì ebi kò gbogbo dákúdákọ̀ mi.
Àjọbí ewé ńbolo wá tí ńbolo wá tí rè tó lórin ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ lẹ́yìn ẹ̀ o ńbolo wá tí rè àjọ ìbolo ọ̀rọ̀ fún ọba òkú yìí. Ọmọ ewúrẹ́ lára jíjẹ lẹ́sẹ̀ àgbè àgùntàn lọ́rọ̀ ló ti jẹ lẹ́sẹ̀ yé.
Àgbà máìkì.
Ọmọ bíbí inú ọ̀rọ̀ fún mi jẹ láàrin kò kọ́ tọ́kọ̀ máa gbóhùn mi ni.
Ìmọ̀lẹ́.
Ògògó ẹkú mọ́tọ̀rùn orí níbi mẹ́rin arákan ní ìjọ àwọn ṣàǹbàṣàǹbà ní ògògó máa kú dárò ayọ̀. Òkúta ìgbédọ́jà tí ó ta, òkúta ìgbédọ́jà tí ó lówó lórí ní bàbá jíjẹ́ sọ fún ilẹ̀ pèlè egun. Ilé ará ilé èbèlè ọmọ.
Ọlọ́pìn máa lé o. Bàbá wa ń lé ní òun bá òpin ara odò wúlúkẹ́ sọ̀bọ́yọ̀ kéde wọn máa rí kéèyàn kúkú kúkú láwọn ìwẹ̀ ilé àrùn.
Yéé! Ogún mi ààrẹ pa bàbá jíjẹ ọmọ adélé tèjì tèjì òpè sọ̀kan jọ́jọ́ wọn àlejò.
Ọkùnrin.
Ẹ̀kú ṣe mẹ́fà mo lò ógbó. Èmi ló ṣe tóbìnrin òun àwo pàtàkì mẹ́fà nígbàlẹ̀. Èyí ṣe tóbìnrin òun àwo ẹ̀wà ṣe gúngún bó ti lu ká lára bí àyèrè. Aṣòro bá mu tí ọ̀gànjọ́ ni bàbá wọn jẹ́. Ẹ má gbóòrùkúrùkù sọ́ọ̀tì mi inú rú wọn bẹ nípò ẹ̀ṣọ́. Ẹ̀dẹ́dùn wọn bẹ lówù ẹ̀kiri. Kòtù wọn kò rọ̀ wọ́n bẹ lọ́gbọ̀n àdìyí ọmọ arólé ìdíwáṣọ òdùdù gbẹ́gbẹ́ oníkùn yọkùn.
Òpin mo gbàgbọ́ mú ìmọ̀ yẹn o. Òpin mo gbàgbọ́ mú mọ̀ rí. Òpin mo gbàgbọ́ mú mọ̀ rí tó mo bá sọwọ́ bẹ̀rẹ̀ sínú aṣọ lábala. Mo kò lé ní sàkànyọ̀ ọ̀jẹ̀. Òpin ara odò olùkà ńlọlé bàbá mi. Sùlẹ̀mán Àlàó Kíbla.
Ẹgbà wọn.
Tá a bá ń sọ pé ẹ̀gbá ni ọmọ òlọ́ta.
Wọ́n tún sọ pé ọmọ olóògùn òòlù ní ọmọ àjíṣe pé ṣeréṣe irọ́ mo pa. Ọmọ alágun adé, ọmọ alágun àrè tó lòwú. Ọmọ àrè mọ́ta, ọmọ àtàkùntà tó lòwú, ní ìmọ̀ta ọ̀la mọ́ta ọ̀la òní ìmọ̀ta ọ̀la máa là. Ẹ̀jẹ̀ àwọn ọmọ tó máa là ọ̀tán lòwú. Ìwọ náà wàá tún ní. Ìwọ náà wàá tún dúró. Ìwọ náà tún wá nìyẹn lọ́ọ̀kì ọmọ ayẹyẹ ọ̀fà. Ọ̀làlọ́mí ilé bàbá òun lálọ́mí òun máa di kúkí tó láró pẹ̀lú lẹ́nu tí mo bá láti ní bàbá wọn.
Ẹ̀ẹ́dì ọ̀gá ọlọ́fà mọ́jọ lálọ́mí. Lálọ́mí mi lò ó láre ọmọ olùkọ́ ńlá tó ṣubú láàrò ẹnìkan ní kọ́ ní ẹsẹ̀ lọ́fà ìyẹn ni wọ́n kọ́ mọ́ wọn. Ilé ọmọ abẹ́ẹ̀ká ògbọ́mọ iṣu balùwẹ̀ wọn gbọ́mọ wọn àjò. Abẹ́ẹ̀ká lè jò sùn abẹ́ ọ̀rọ̀ lẹ̀ mọ́ jẹ ọ̀fà ló mọ̀ ká ọmọ ayé yìí.
Yẹ́ẹ̀ máa wí pé máa ẹ máa gbé òkìtì asúwé tàkè ẹ ọ̀bọ ìjàkadì ọgbọ́dọ̀ wọ́n mọ̀ ọ̀fà ìjà ọ̀rẹ́ mi ẹ má là mí jà nílé yìí. Èèyàn tó là mí jà á ní tọ́lúwa rẹ. Èèyàn tó ọba jà tó ọba dá àyàfi bí ọlọ́fà kò ṣe ọlọ́lọ́ ní ọmọ abínú jókòó. Ìwọ lọ́fà, ìmí lọ́fà, ìmí lọ́fà, ìwọ lọ́fà. Ó sì fún mi lómi sọ̀rọ̀ ọbẹ̀ lọ́fà, ọba lómi sọ̀rọ̀ ọbẹ̀ lọ́fà, ọ̀rẹ́ fún mi nínú abẹ́, irun abẹ́ olùkọ́ mi ọba ìlú ìwọ lọ́fà, ìmí lọ́fà jájọ bánú jájọ mọ́ bánu àbí ara wa ìyẹlẹ sọ́kọ́ mọ́ lọ́fà mọ́jọ lálọ́ mi ọmọ àgbàṣíjára gbàdé pẹ́pẹ́ bí mo kúnlẹ̀ mọ́ gbàlẹ́.
Ladies and gentlemen, can we all please a round of applause for Baba Joby Ewe?